Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Síbẹ̀ ẹ̀ẹ́ ìwọ lẹ máa forúkọ sí wa sí, ẹ máa forúkọ wa sí anti justice làwa. Ládùúrú owó tẹ gbà, dẹ́ndé owó tẹ gbà lórí platform yìí, ládùúrú dẹ́ndé owó tẹ gbà wá gbẹ lórí platform yìí, lẹ máa ní ẹni forúkọ wa sí wà láìtàláì. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí mo wí? Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
I remember when Light Off came into this justice, she was going back and forth like
Kí ni Láìtọ̀ tún ṣe fún ẹ? Kí ni Láìtọ̀ ń ṣe fún ẹ? Kí ni Láìtọ̀ ẹ tiẹ̀ mú gbogbo everybody sọ́wọ́ ni?
Everywhere, all our voices must be heard. Talking about this GoFundMe. Ah, I don't want no kò ṣe scam o. My name is there. My ṣe kíní kan kíní kan is there. So
Ṣé Láìtọ̀ gan wá mọ̀ pé bó ṣe máa rí leléyìí? Torí ẹ̀ lẹ́ lọ́pọlọ ẹ̀rọ rí Láìtọ̀n gan nígbà tí Láìtọ̀n dúró, ṣé Láìtọ̀n gan mọ̀ pé bó ṣe máa sọ òun sí kólóbó leléyìí? Ṣé Láìtọ̀n gan mọ̀ pé wọ́n máa já òun sí kólóbó báyìí? Nígbà yẹn kò sẹ́ni tí ò ní dúró bìkọ́ àánú ṣe wá, emotional tá a fi sí i òun ló bàjẹ́, àfẹ́ emotion sí ni. Ṣé Láìtọ̀n gan ìbá Láìtọ̀n bá mọ̀ pé bó ṣe máa rí leléyìí, ṣé Láìtọ̀n náà lọ tọwọ́ ẹ̀ bọ̀wé, á fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́ àbí? Ṣé wọ́n mọ̀ pé ọ̀gbágbá ni, ọ̀gbágbá fìrìgbàgbà ni bàbá Mohbad, pé wọ́n ń bọ̀ wá gbá wa ni? Ṣáwa mọ̀ pé bàbá Mohbad wá gbá wa ni? Àmọ́ náà àṣà mọ̀ pé bàbá Mohbad wá gbá wa. Ká tó mọ̀, ajá wọn ti gbéra, wọ́n ti parí studio, wọ́n ti parí studio, wọ́n ti parí ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì tó yẹ pé kò jẹ́ àwọn tó wà nù tó jẹ́jọ wọn ò pé 10 nínú ṣọ́ọ̀ṣì. Àwọn náà fẹ́ ṣe business ṣọ́ọ̀ṣì.
Don't worry, it's legit. The GoFundMe is legit. Let's pay. I went to my friends. I collected money. Look at her effort. Look at the energy.
Ẹnìkan pè mí lánàá, ó ń bi mí léèrè pé, ẹ Mr. Lati, ẹ bá bàbá yẹn sọ̀rọ̀ kó lọ sin ọmọ yẹn, kó lọ sin ọmọ yẹn, ojú ọmọ yẹn ti rí tó. Mo ní èwo ń tèmi kí n bá bàbá sọ̀rọ̀ kó lọ sọmọ? Èwo ń tèmi kí n lọ bá bàbá? Tó bá wùn kan sí, tó bá wùn kan má sí, wàhálà tiwọn nìyẹn. Èwo wà ń tèmi? Epo alera ni kò ra mi, akọni ni kò kàn mí. Ah, kí ló kàn mí?
Just because of Rikishi, just because you came here to make friends.
Èwo ń tèmi?
That was why I said everybody came into this justice for their ulterior motives. Just because you've seen friends that took you back from what you were believing. You were the same person that said you will go and report Baba that the GoFundMe is fraud. Lighton. Ẹ máa ṣé Lighton lèmi máa sọ pé mo rí lójú ayé ni màá ní mo ní God mother.
O ò ní léèyàn láyé ẹ mọ́ ni. Tó bá ríru Lighton nígbà tó tún sọ̀rọ̀ tiwa, tó tún fi lè mọ́rọ̀ tó sọ̀rọ̀ sí Lighton, tó ní wàá ríru Lighton, tó bá ríru Lighton tó lóòrè èèyàn, ò lè réèyàn mọ́ láyé ẹ̀. Ah, tó bá nírú Lighton kan nú ẹbí bí méjì nínú ẹbí yín, ẹbí yín ò lè tòṣì mọ́ táyé máa fi parẹ́. Nígbà tó bá tún ní sọ́wọ́ ríru Lighton, ò tún réèyàn, ò lè réèyàn mọ́ táyé máa fi parẹ́.
Lighton tó yẹ pé depression ti ba ayé ẹ̀ jẹ́.
Ìwọ ni dókítà ẹ̀ tó ń fún lóògùn depress.
Look at it. Thank God for this justice. I would have met most of you and I will rely on you. God forbid.
Níbo ló ti fẹ́ pàdé Lighton? Níbo ni ìpàdé asínwín àti wèrè?
God forbid. So any one of you that come out to crucify Yomi today, kò ní bẹ́ẹ̀ bá ṣe ń crucify yìí, ayé yín máa máa bàjẹ́ sí ni. Bẹ́ẹ̀ bá ṣe ń crucify. So any one of you tó bá crucify Yomi, ikú máa pa yín ni. Bẹ́ẹ̀ níjọ́ tẹ́ bá ti crucify yẹn báyìí, nǹkan bí á dẹ̀ máa wọlé tọ̀ yín wá ni. If you, any one of you again, if you
Ó ti tán tá acupuncture.
Kú gbádùn, ṣe dáadáa ni.
Who is that lunatic dog? Ara àwọn lunatic dog ta ní lórí platform.
Ah, ìgbà míì wà, èèyàn kan máa wá, téèyàn bá wá, téèyàn bá wọn, ẹ mọ̀ pé the little record tẹ́ play sí, àgbà míì èèyàn kan máa ṣàfẹ́ arẹ́rìn pé kóun ṣáà rẹ́rìn, kó kọ̀ wo Bí tí òpònú bá sọ̀rọ̀ sí òpònú náà ló máa dájọ́ ẹ̀ ni. Bó ṣe yé wọn, bó ṣe yé sí ló ń ṣe. Tí ẹ bá béèrè lọ́wọ́ òmùgọ̀ kan pé kí ló tẹ́ fi ṣe bá a sọ pé tèmi yé mi o. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe nǹkan àgọ̀ ni o. A sọ pé àmọ́ mọ̀ nǹkan tí mò ń ṣe. Tẹ́ bá tẹ́ tó sọ pé dáńtọ́ pé nǹkan tó ń ṣe yìí ò dá, tó sọ pé tèmi yé mi, mo mọ̀ nǹkan tí mò ń ṣe, àgọ̀ ni. Àgọ̀ èèyàn ló máa ń sọ pé tèmi yé mi, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Bọ̀dọ̀ ọlọ́gbọ́n èèyàn, ó máa ń wá ọgbọ́n fún ọgbọ́n kún ọgbọ́n, ló máa ń wá òye kún òye ni. Bàtà mùgọ̀mùgọ̀ èèyàn ló máa sọ pé nǹkan tí Mr. A sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀, ó dẹ̀ yiri ẹ̀wò kó wò ó. À ń sọ pé nǹkan tí bàbá ṣe ò dá. Séèyàn almost èèyàn 500 tó sọ pé nǹkan tí bàbá ṣe ò dá, kò dá, kò dá, ṣé gbogbo wọn ló wá gọ̀ tán ni? Ẹ wá jẹ́ ẹ̀jú group of 10 or 20 people, ẹ máa sọ pé nǹkan tẹ́ ṣe the best thing. But when it come to contributing of money, gbogbo ẹ wá solicit fún ẹ fund pé okay, ẹ contribute, ẹ contribute, ẹ contribute. À ń sọ pé nǹkan tí bàbá ṣe ò dáa. Ṣé ti with little time now, á kùn wọ́n kún ọ̀rọ̀ gbèsè ayé wọn nìkan. Now at a point now, á tún wá ká wọn lára láti lọ gbé Mohbad because kí ni á dojú tì àti nǹkan táwọn òun wò nìyẹn.
No claim.
Tó kọjá àfaradà.
Nǹkan tí àwọn òun wò nìyẹn pé kí ni máa di ojú tì lọ́jọ́ ọ̀la o. Àwọn tó ń tẹ̀lé yìí, tó ń bá tẹ̀lé yín débi kan tẹ́ ẹ̀ bá rí ṣèbí iṣẹ́ kìí ṣe àṣì family wọn ló kú, family tí yín ló kú ni. Tó wọ́n wá ń tì yín káàkiri, wọ́n máa tì yín káàkiri, wọ́n máa tì yín káàkiri. Tí ẹ mọ̀ mi ṣàlàyé mọ̀ pé mo máa ń sọ lórí life pé where a time will come that we remain only baba, only baba, tó jẹ́ pé á kún bàbá nìkan. Àwọn tó máa di ogunlọ́gọ̀ àwọn èèyàn tó ń tẹ̀lé wọn á filẹ̀, á wá kún àwọn, á kún wọn nìkan, because wọn ò wà stable, wọn ò wà reliable, wọn èèyàn lè gbọ́kànlé wọn, èèyàn lè mọ̀ pé nǹkan báyìí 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 báyìí. Because mo sọ fẹ́nìkan lánàá pé lórí ọ̀rọ̀ Mohbad náà ni bàbá ṣe gun mọ́tò ló kọ́ ṣọ́ọ̀ṣì. Ta ló mọ ọmọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀? Ó ti jèrè náà, èrè tó bá fẹ́ gbà ló ti gbà yẹn. Gbogbo tẹ́kọ̀ọ́ ṣẹ̀kọ́ sọ ni gbogbo èrè tó fẹ́ gbà ló ti gbà yẹn.
Ẹ máa ní ó ẹ máa ní ó ti jèrè kọ, ẹ máa ní ó ti achieve nǹkan tó fẹ́ achieve.
Injustice ò kan bàbá. Ẹ nǹkan tó fẹ́ achieve náà nìyẹn sẹ́. Yes, nǹkan tó fẹ́ achieve nìyẹn, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, a sọ pé ká mọ ikú tó pọ̀ ọmọ. You are talking about this ọjọ́ tí mo ti mọ̀ pé bàbá yẹn Judas ni pé Mohbad kú, kò tí ì pé ọjọ́ 3 lọ, ọmọ yóò fún mi ní nǹkan kan o, mi ò gba èpè lọ́wọ́ ẹ̀, àwọn ló ná owó ẹ̀. Imagine, imagine. So torí pé àwọn ló ná owó ẹ̀ náà ló ṣe gbé ọmọ ẹ̀ tó lọ gbé sí àdìrá gidi bìkọ́ kí ni tó bá jẹ́ ọlọ́run má jáde kò ṣe dáadáa, kó bá jẹ́ ọ̀tá mi ló ṣẹlẹ̀ sí mi, wàláì bèbí sí ọmọ yẹn, kí ìjọba lẹ̀ wá mú mi, kí n wá sọ fún ìjọba pé mo rí bí nǹkan ti ṣẹlẹ̀ ní ilé yẹn, nǹkan tí mo rí bẹ̀ yẹn, ojú mi ò gbá mi ò kò yé mi bí kí ni ṣe. Ẹjọ́ ẹ bá mi pe àwọn tó wà nílé bẹ̀ kan béèrè, kó wá sọ pé kí ìjọba sọ pé torí wà ló máa ṣe gbé ọmọ sílé. But the point is that Baba was complaining about say the man did not, the guy didn't give him ₦1. Say, look at where I'm staying, look at my children, look at this. But they are the one eating the money. So because they are the one eating the money now, that's why they have that empathy to kill that guy. And when they kill the guy, wọ́n dẹ̀ lọ gbé sí bàbá kan lọ kó kéèmí náà kákó lọ sí ìyọ ẹ tí ì ṣe ọmọ ẹ kò tí ì pé ọjọ́ 3, mi ò kó tí ì pé ọ̀sẹ̀ kan kó ló di pé bàbá ń béèrè pé ilẹ̀ tó ní àti owó ilé tó ní àti ilé tó kọ́ àti kínní. Ṣèbí torí pé ẹ wo tó bá yẹ pé wọ́n gbà lórí agreement yẹn tẹ́lẹ̀ ni, agreement ọ̀dọ̀ tí tó gbà ní tí Wùnmí fún ní nǹkan tó fẹ́ fún, wàláì bàbá yìí, màmá bàbá yìí ò ní sọ anything mọ́, torí pé wọ́n fún ní nǹkan yẹn, wọ́n ti mọ̀ pé òpònú èèyàn ni, wọ́n fún ní nǹkan tó yẹ kán fún. That is the reason tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. If not that, tó bá yẹ pé Wùmí tó bókè bàbá ó yá, ó yá, gba ₦10 million àbẹ́ gba ₦20 million, wàláì kò ní sọ̀rọ̀ mọ́, wàláì kò ní sọ anything mọ́. Ojú tí ò rọ́ lárí, kò ní sọ anything. So at the end of the day, òun náà ló máa padà sí yẹyẹ ẹgbà tẹ́ ẹ̀ bá ti bá a sọ ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, he will be the one to suffer it, because a time will come tó jẹ́ pé ìjọba máa gbé pé since we don't have anything now, come and carry your son, wá gbé ọmọ ẹ. Tíjọba bá pe àbí wọ́n pé kó wá gbé ọmọ ẹ, tó bá fẹ́ lọ, ó bá mú kó má gbé, tó bá dẹ̀ mú kó gbé. At least at this point of time now, everybody come máa wò pé, but everybody now, we must learn, we need to learn more, a very vital lesson from Baba Mohbad, torí pé kí ni ó yẹ kéèyàn máa yọ ní iyì ọmọlúwàbí ni pé kó sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá wà stable, kó jẹ́ pé tí bàbá kan dúró sí justice lórí àwọn public pé, ah, ẹ gbà mí, nǹkan tó bá ń ṣẹlẹ̀, jọjọ, I don't want to take side, ẹ jẹ́ ká sọ sí gbangba, ẹ jẹ́ ká sọ báyìí, ẹ jẹ́ ká sọ báyìí. We even more than this.
Ẹ ṣe toxicology, ìjọba ṣe toxicology, èyí jẹ́ toxicology àti autopsy tí ìjọba ṣe, ó tún dáa ju ti private ṣe. Ṣé wọ́n ta ló ń tàn? Ẹ mọ ibi tó ń ṣe toxicology, ẹ mọ nǹkan tó wà ń bẹ̀ dídín dídín gbẹngbẹ̀gbẹ̀ ni. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You just do that. Ẹ bàbá ò lè mọ, he cannot do this. I know that the result that is going to come out of the toxicology is going to be good, it's going to be that. At the end of the day, ó tún wá worse ju tìjọba lọ, because kí ni bóyá agbèrè kan lọ́kàn lọ gbé fún ní abẹ́ bíríìjì tó kọ̀ọ̀kan nǹkan tó wà ń bẹ̀, tó kọ̀ọ̀kan nǹkan tó wọ́n sí ni. Ok, ibo lẹ ti ṣe toxicology? Ẹ lẹ́ẹ̀ lè sọ. Ìgbà tí ẹ jalè ni, tí ẹ lọ rob ni, tí ẹ Mr. Lati, ṣé ìgbà tí kìí pé ok, tí èèyàn bá wá ṣe treatment lọ́wọ́ mi, bí mo ṣe jẹ́ acupuncture yìí, èèyàn wá ṣe treatment lọ́wọ́ mi, ṣé máa wá sọ pé, "Ah, ẹ má sọ ibi tó ti ṣe treatment yẹn o, ìjọba máa pa mí o"? For what? Ẹ mọ èèyàn mọ ibi tó ti ṣe toxicology, ẹ mọ ibi tó ti ṣe autopsy, but inconclusive náà ló tún bọ́ sí. Àwọn àti pé ẹ má bú bàbá o, ẹ má bú bàbá, ẹ má bú bàbá. Ó dáná bá bú tó bá bú bàbá, ṣé èmi ló fẹ́ bú ni? Èmi tí mo dáwó tó wó mi kọ́ mi lára. Any day tí n bá ti wo ọ̀rọ̀ owó mi tó yóò ń dùn mí, tí n bá fowó yẹn lọ jẹ, tó bá yẹ kó mo lẹ̀ fi pókè o, mo fi pín gift fún àwọn onílàákàyè tó wà lórí platform mi, ó lẹ̀ tó dájú pé kí n tó wá gbówó mi lọ wọ́ kó fún wọn. So, but at the end of the day, you don't want that person that contributed money for that thing to lose. Owó adúrò owó yẹn ń lọ, bóyá ₦70 million, bóyá ₦50 million ni wọ́n fi owó rán ọmọdé ńṣẹ́. Ọmọdé òkú, ọmọ yẹn ò ra nǹkan, kò ra nǹkan tó fi rán dé, kò tún jíṣẹ́, kò tún padà bọ̀ wá jíṣẹ́ pé owó sọ ni, owó sọ ni, kò padà. Sáwá lè sọ pé ọmọ yẹn ọmọ gidi? Wàláì tàláì, gbogbo àwọn tó wà ní GoFundMe yẹn, èèyàn burúkú ni gbogbo wọn, because they cannot give account of how the money is being spent. Yes, they cannot give account of how the money is being spent, and someone will now be coming and say, okay, ₦70 million, more than ₦70 million, you just go for that. So ẹ wá sọ pé ẹni tó contribute owó yẹn, ẹ kò dẹ́tọ̀ láti sọ̀rọ̀. Àtìgbà tí mo ti mọ̀ pé kí ni màá rí báyìí, eré àtàkì tó pé ẹ, did they force you to contribute money? Did they force you to contribute money? If you contributed money, is it not voluntarily? So are you still the one to tell them how they are going to spend the money? Why did we contribute this money? Is it not because we want justice for this guy? We contributed the money for a purpose, and the purpose that we contributed the money because of, it has not been achieved. You cannot even give us account of how the money is be spent, and you are telling us that we shouldn't say anything. All this one, àwọn tó sọ yẹn, ẹ kò máa wò wọ́n ràn ni, frustration ló bá wọn. Ẹ kò máa wò wọ́n ràn ni pé yes, bàbá ló fi ọwọ́ ara wọn tó fi da justice yẹn rú. Ẹ gbàgbé pé ẹ eléyìí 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 ni bàbá ló fi ọwọ́ ara wọn da justice rú, because kí ni? Wọn ò wà consistent, wọn ò wà reliable. Tó bá yóò òyìnbó mi tí mo tún lè fi lè qualify wọn gan, máa tún sọ. Ẹ máa wọn wá sígbà tó pé bóyá wọ́n kàn fi òkú ọmọ yẹn, wọ́n kàn fẹ́ fi òkú ọmọ yẹn play politics ni. Wọ́n wá fi sígbà pé òkú ọmọ yẹn kàn fẹ́ fi máa play politics ni.
Acupuncture bá a ṣe kọ́ ká lè fẹ́ lómi.
So nǹkan tó ní bàbá sọ ń bẹ̀ ni pé ẹnìkan ti sọ lánàá pé kò sí problem, pé justice yẹn pé wọ́n máa serve justice yẹn. Mo ẹ jẹ́ ká máa wòran bí justice yẹn ṣe máa rí látọ̀dọ̀ wọn wá, bóyá látọ̀dọ̀ wọn nígbà kí ṣe látọ̀dọ̀ wọn. Let just be watching at how things will be. That is my own submission there. But ẹ̀yin ẹ bàbá ni yín, ẹ ṣàbàṣe olórí ẹbí, olórí nìyí. Ẹ sọ̀rọ̀ kan tó dùn mọ́ mi pé ẹ ní fọwọ́ yín kọ́lé kẹ́tù wá wo. Olóye èèyàn ló máa ń mọ̀ bẹ́ẹ̀ pé kéèyàn wá kọ́lé kó wá fọwọ́ ẹ̀ wo, it's not possible. So for that, I give you kudos, Mr. Lati.
Thank you.
Ẹ continue.
Thank you, acupuncture. Prince.
Ah, Bàálàtì, ẹ káàsán.
Bàbá Prince.
Ẹ jẹ́ n kọ́kọ́ kọrin kan ná before tó bẹ̀rẹ̀ nù. Kasungo yéye.
Ìyẹn ní ìmàgá.
Kasungo run away. Kasungo yéye. Kasungo run away. Àwọn ọmọ kan fún un tí bá ti kọrin Kasungo yẹn báyìí, oyin máa ń fọ́ wọn ni. Kí lẹ fi 70 million wá ṣe? 70 million níbo ló wọ̀ lọ? Ẹ wá lọ ṣe ọ̀fàràpá project tán. Ẹ wá ṣe copy and paste. Ẹ ń pè yín ti gbálẹ̀. Ẹ tún máa ń kan amáwá táwọn justice kò ní yẹ yín. Gbogbo ẹ̀yin carburetor pátá, ẹ máa ṣorí burúkú ni, kò ní yẹ yín sẹ̀. Ẹ̀yin carburetor generator lórí òkú ọmọ ọlọ́mọ, ẹ̀ ń fi ara yín jẹ carburetor generator. Ẹ̀ ń pé life yín ti finish. Ẹ wá ń lọ sórí Telegram, ẹ wá lọ ń send ẹpọ̀n ẹlẹ́pọ̀n, òbólóbò lórí Telegram. Ẹ wá lọ à àní ìgbà tí mo Ìgbà tí mo gbọ́ báyìí, mi kàn wọ́n pé àwọn eléyìí ò ní life o. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá náà ń fi òbólóbò fi fi máa pàrọ̀nù rẹ̀.
Ẹ bá pátá, ẹ bá pátá, ẹ ní láti pátá pátá.
Ọ̀fà apá ọ̀tọ̀ sí tẹ́ lọ ṣe ẹ rí nǹkan ṣe sí yẹn o. Ẹ wá ń kan mọ́ Naira Marley pé kíní kan ṣe kíní kan ní pé where is she? She is not available. Òun dẹ̀ ló tún wá fún yín jẹ láàárọ̀ yìí o. Tẹ́lẹ̀ bá rí gbogbo wọn lórí kámẹ́rà, ọwọ́ gílì bàjẹ́, kò sí ìtúfà inú wọn. Wọ́n wọ bíi ìgbà tí mo rí sẹ́sì mi yẹn lórí kámẹ́rà, mo ní ṣòun lélẹ̀ kó dàbí síkìlà yìí.
Very dirty.
Ah, sẹ́sì mi yẹn dàbí síkìlà. Daddy mi, tẹ́ bá rí lórí kámẹ́rà, tẹ́ bá ń jẹun lọ́wọ́ báyìí, ẹ lè tú oúnjẹ yẹn, ẹ lè bí oúnjẹ tẹ́ bá ń jẹ. Ẹ wò èmi ṣe tẹ́ bá mú kọ́ńfù yẹn sọ́wọ́, ó máa ní high blood pressure ni. Nítorí mo ti lè máa ṣe TikTok nísìnyí. TikTok tó bá ti gbójú mi síbi, ọkọ̀ máa delete access mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bẹ́ẹ̀ lẹ ṣe ń pé kí n jáde nowadays.
Alright, jẹ́ ká fẹ́ lómi náà láàyè.
So nǹkan wọ́n serve wọn ni àwọn carburetor generator ìsọnù lórí òkú ọmọlọmọ orí ti gbálẹ̀.
Alright.
Kí ni báàgì sport mọ́tò tó gbé sínú mọ́tò?
Báàgì red kékeré kan Ayé ti wà láìfo kẹ́ tó gbé báàgì o.
Ó wà ní mọ́tò ẹ̀, ṣé òun gbé kúrò ní?
Good afternoon, everyone. Politics. They can still go to House of Rep. They can still be president tomorrow. So I know that they will not allow their time to spoil because they have a long way to go in politics. So I'm using this time and this opportunity to beg the governor of Lagos State and Mr. President. We want you to
Bárọ̀fíà tí bí ń ṣiṣẹ́ o.
help us.
Fudge on a biscuit. That looks delicious. Introducing our new EL Fudge Choco Vanilla Cookie. Republicans in Congress promised not to cut Medicaid. But then
the bill is passed.
It's the biggest cut to Medicaid in history. And Congressman Rob Bresnahan just voted for it.
Please, please, can you mute yourself, please?
More than 13 million Americans could lose health
Ẹ jọ mute o.
Ọ̀yá, ṣe tán.
So No, it's because the person was So I'm using this opportunity to beg the Mr.
Okay, alright. Ọ̀yá, go.
Governors and Mr. President to look into this matter, to give us what we want, because we know that they still have long way, especially Governor, Mr. Governor Sanwo-Olu, you still have long way to go in the politics. We know you can still be president tomorrow, which God will make it possible for you by the special grace of Almighty God. So please help us stand up and look into the matter and give the justice to the public. Thank you so much. Thank you, Mr. President. Thank you, Mr. Governor. Thank you, everyone.
No, we don't want Sanwo-Olu to be president of tomorrow.
Thank you, public. Really appreciate being listening to me, and that is my own submission for now.
We don't want Sanwo-Olu.
Thank
Mọ̀mí Láìtọ́n.
Káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ṣé wà? Owó lẹ ṣe.
Jọ, mo fẹ́ fèsì sí ọ̀rọ̀ lady tó sọ̀rọ̀ tán sí ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nítorí tí èèyàn bá rí proof, kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣó rí proof lẹ́tà tán kọ sí Múyìwá ni, àbó rí proof lẹ́tà tán kọ sí bàbá pé wọ́n ní bàbá ń kówó jẹ àbí whatever? Ṣé bàbá ń gbèlú yìí ni tí máa lọ report bàbá ń lù yìí, àbọ̀mọ̀ bàbá ń lù yìí ni tí máa ní máa lọ report bàbá nílùú yìí? Àbí Mr. Muyiwa ń receive lẹ́tà láti GoFundMe pé Lighton kan kọ lẹ́tà sáwọn pé fraud ni? Torí tán bá rí proof, kò yẹ kán máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And moreover, ẹnikẹ́ni tó bá lanu.
Láti èní lọ, tó ń pe light on ní light off, iná ilé ayé yín, light ayé yín, bó ṣe máa off nìyẹn lágbára Ọlọ́run. Nǹkan tó ń ṣèmọ́lẹ̀ fún yín, tó jẹ́ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó dúró fún yín, níjọ́ tẹ bá sọ light off báyìí, ìjọ́ yẹn ni gbogbo ẹ̀ off mọ́ yín lára. Ìjọ́ yẹn ni gbogbo iná ilé ayé yín, ìmọ́lẹ̀ ayé yín. Ṣé kò pọ̀ létí ẹni? Wọ́n ní light, wọ́n ní ìmọ́lẹ̀. Mohbad gan péré ẹ̀ ní light. Ìjọ́ yẹn ni light yín máa off. Ẹ̀yin jálajàla yìí, ẹ rí proof, ẹ lọ mú proof yín wá. Tẹ bá receive letter, ẹ mú wá. Ẹ pé Múyìwá, ṣó receive letter láti GoFundMe, àbí Múyìwá receive letter látọ̀dọ̀ mi? Orí yín ti gbálẹ̀. Ṣé jàre láti yẹn dúró báyìí.
Debbie. Are you there, Debbie? Ismail. Ismail.
هلا بك يا غالي.
Kí ni?
Àbíbì lẹ gbé wọlé láàárọ̀ yìí, daddy. Àbíbì ló ń sọ àbíbì.
Ismail. Ẹ bá ń lé bọ́lẹ̀, ẹ bá ń já bọ́lẹ̀ dànù kó jẹ́fọ́ dànù jàre. Abdulkabir kọ Abdulkabar ni. Mọ́mí Lighton, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe, má yíwà padà.
Ó wà bí brother.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Ọlọ́run wà lẹ́yìn.
Fún lóògùn depression, ṣé wọ́n ló fún mi? Ṣé wọ́n ló ń fún mi lóògùn? Èmi wà depressed.
Ẹ tó lẹ̀ bàjẹ́.
Ọlọ́run ò ní jẹ́. Èmi tó yẹ pé mi ń ṣe life mi, mi ń jalè, mi ò jáyé aláyé, ayé mi ni mò ń jẹ.
Àbí so bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ.
Ó fẹ́ fún mi depressed, Ọlọ́run ò ní jẹ́.
Mommy Lighton, you have me blocked.
Kí ló wí sìn?
She have me blocked, Mommy Lighton.
He have what?
She has me blocked. Wọ́n ti block ẹ.
Wọ́n block.
Ẹ.
Mi ò block ẹ o, Prince, block ẹ kẹ̀.
Níbo náà ti block ẹ?
Mi ò block ẹ.
Táwọn máa ń ṣe live lọ ṣe block ẹ ni.
Abẹ́rẹ́ mi ò ṣe live.
Ah, mo mọ but mo.
O ti ń ṣàrán àbí? Kid boy, níbo ló lọ? Ìwọ fẹ́ sọ̀rọ̀. Ìjáyà, break the silence, break the table foundation, break the table foundation. Ọmọ tó ń já wọn láyà. Ọmọ ọlọ́mọ láàrin èrò, ròmàdìyẹ láàrin àṣà. Orí ló yọ ọmọ ẹyẹ bá mi pàtẹ́wọ́. Rọ́gẹ́dìtì ló sọ ọmọ dàjànàkú o. Rọ́gẹ́dìtì ló sọ yọ̀ mi dàjànàkú o. Deborah, ṣe rí ìwọ ẹyinjú yẹn tó sọ̀rọ̀ ọ̀rọ̀ mo ń bọ̀ náà, ọ̀rọ̀ mi kọ́ ló sọ o. Ó mọ̀ mí, ẹ kàn máa jókòó sí online, ẹ máa máa sọ̀rọ̀ yàn bẹ́ẹ̀ ń pẹ́ ẹ mọ sórí èèyàn. Wo bóyá sọ̀rọ̀ láìtàn náà, ó ní láìtàn wà depressed. Ṣó ń bá wọn gbé ni? Ṣó ń bá wọn gbé ni? Ó ní èmi náà mò ń go through nǹkan. Kí ni mò ń go through? Mi ò lè go through nǹkan kan láyé mi. Ọlọ́run ní jẹ́ kí n go through nǹkan láyé mi. Mi ò go through anything. Ẹ lọ mọ nǹkan tẹ́ ń go through. Mi ò go through nǹkan ju nǹkan tí mò ń go through ní justice for Mohbad yìí. Ó ti sọ mí dìdàkudà. Ẹ̀hẹ́n, mo accept yẹn. Ó ti sọ mí di wèrè. Mo accept yẹn. Bẹ́ẹ̀ pé mo wá ń go through nǹkan ní behind camera, mi ò go through nǹkan kan. Ìyàwó mi wà nulẹ̀ mi, ọmọ mi wà nulẹ̀ mi, àwọn ọmọ mi wà láwọn, wọ́n sì wà lọ́ndà custody mi. Wọn ò gbọ́mọ lọ́wọ́ mi, mi ò sọmọ nù. Kò sẹ́ni tó sọnù nínú mi, kò sẹ́ni tó sọnù nínú mi o. Káwòrán ni wọ́n ṣẹ́ o, àóye. Káwòrán ni wọ́n tá bá ti ń lọ ṣáájò. Kò sẹ́ni tó sọnù nínú mi o. Àwọn ọmọ mi méjì kọ́, wọ́n kúkú wà o. Àwọn ọmọ mi ń kọ́, wọ́n kúkú wà o. Wọ́n wà nínú ilé mi o, wọ́n kúkú wà o. Wọ́n wà nínú ilé mi, wọ́n kúkú wà o. Àwọn ọmọ mi tí mo bí, wọ́n kúkú wà o. Ìyàwó mi tí mo fẹ́, ó kúkú wà o. Ó kú wà nínú ilé mi o, ó kúkú wà o. Àwọn ọmọ mi tí mo bí, wọ́n kúkú wà o.
Ẹ bá mi kí àǹtí Bílíkì o.
A gbọ́. Mo rí ẹ lórí platform wo ló wà lánàá náà? Ṣọ́ ti lé ẹ lọ́dọ̀, wọ́n ti lé ẹ lọ́dọ̀ MNS àbí kí lẹ́ ń pè?
Ẹ mẹ̀fẹ́ mọ́ lé mi bẹ́ẹ̀, mi kọ̀ kúrò bẹ́ẹ̀, mi kọ̀ ọ́ sáàbù wọn fúgbà díẹ̀, màá tún padà lọ́bẹ̀ sùn.
Deborah ọ̀yá, sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ. Dèbó.
Sọ́mọdé láti ẹ̀ka sùn. Ẹ̀ka sọ, mo kí gbogbo ilé, mo kí gbogbo panelists, mo kí gbogbo commenters.
Kí ló ń pẹlẹ? Kí ló ń pẹlẹ?
Tálé Bọ́lẹ́tì rí gidi tẹ̀ ń play.
Àmọ́ mo já síbẹ̀ láàárọ̀ yìí ni.
Èmi náà já sí, mo já sí kan ní kíni Papariano, ibi tó wà tí Gòrẹ́sì ti ń ta síra wọn. Mo wá lọ́wọ́ péjì Papariano. Papariano ti ó ti mo wá rí tó post oríṣiríṣi fún bẹ́ẹ̀ ni onímọ̀wò tó ń pa mí lẹ́rìn. Papariano ti ya wèrè gan-an.
Debbie, ẹ lọ wo èyí tó ṣe recently, tó post kan fi tó ń jó gàlàlà. Ó ń jó gàlàlà báyìí, ó dẹ̀ ń gba ó dẹ̀ ń "Gift me, gift me", ó dẹ̀ ń jó gàlàlà.
Wàláì, Papariano ò gbádùn rárá. Violence, violence ló kórìí péjì ẹ̀, violence.
Ṣé lórí péjì?
Deborah, Àwọn náà sọ di bẹ́ẹ̀, àwọn náà sọ gbogbo ẹ̀ di fracas.
Wọ́n ti sọ di fracas now.
Wàláì.
Ẹ lọ wo Kọ̀ǹfì, Kọ̀ǹfì tí ń jó gàlàlà o, daddy mi. Kọ̀ǹfì tí ń jó gàlàlà o, ó ti ń fi gàlàlà gba gift o.
Àwọn náà sọ di fracas, wọ́n sọ di fracas, ó dẹ̀ dùn mí gan.
In fact, ó lágbára.
Wọ́n ti sọ di
Ẹ̀yin ẹ ti ẹ̀ fi iṣẹ́ tí ẹ rí ti kọnfí yẹn. Mo kà ìwé aláwìyé ní kí n pè é ńgbà yẹn tí mo wà ní zina primary six, primary five mo wà ńgbà yẹn, primary six. Ìwé Yorùbá ta kà ńgbà yẹn pé Lámúrín wọ Lámúrín ya wèrè, wèrè wọ aṣọ Lámúrín. So nínú ìwé yẹn, wọ́n ní pé tí nínú ìwé yẹn Lámúrín wèrè tó wọṣọ Lámúrín, Lámúrín wá ń lé wèrè, wèrè wá di méjì. Kàkà kí Lámúrín fi wèrè sílẹ̀, Lámúrín ti wọ aṣọ wèrè ti kó aṣọ Lámúrín. Nígbà tí Lámúrín fẹ́ wẹ̀, ó ti kó aṣọ Lámúrín wọ̀. So Lámúrín wá wà níwòwò, Lámúrín wá ń kígbe olè, Lámúrín wá ń kígbe wèrè wèrè, wèrè náà wá ń kígbe wèrè wèrè. Ta ni wọ́n ẹjọ́, ta ló wá jẹ́ wèrè náà méjèèjì? Ẹni tí ò wọṣọ náà máa mọ̀ pé ó jẹ́ wèrè náà. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí nínà òwe ẹ̀ Lámúrín tó jẹ́ pé òun ni wèrè kó aṣọ ènìyàn tó wọ́n rò pé òun ni wèrè. So kí ni mo fẹ́ sọ ni pé a ti mọ̀ pé wèrè ní kan fí. So wọ́n ní nínú ìwé yẹn, wọ́n ní tí wèrè kan bá ń ṣe wèrè, tásíwìn kan bá ń sínwín, wọ́n ní tá a bá fi sílẹ̀ kó máa sínwín, wọ́n ní wèrè máa di wọ́n ní wèrè